Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ káàárọ̀, mo kí mo mọ̀ wá pa mo kí everybody. Yeah. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ yìí láti, yes ma, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ yìí láti ilẹ̀, because thank God fúnra Bukky láàárọ̀ yìí, òun náà confirm pé Àdúrà ló message Mr. Yomi. Now, Àdúrà message Mr. Yomi.
Má dá lóhùn, okó ní kókó, ẹ má bínú. Ṣe báwo ló sọ wípé irọ́ ni bọ̀dá Yomi pa tẹ́lẹ̀? Olórí burúkú ọmọbìnrin, ẹ má dá lóhùn, foolish woman.
Ẹ ṣáà jẹ́ ká gbọ́ra ayé. Àdúrà message bọ́dà Yomi, ó dẹ̀ send 3 seconds video sí wọn níyì tí Kàrímọ́ tó confirm pé fídíò yìí o, background ẹ̀, ilé Mohbad ni. Àdúrà confirm pé èèyàn mẹ́ta ló wà ń bẹ̀: Wùmí, Mohbad àtẹnìkan. Síwáì jáde, ó ní Sumo ní ẹnì kẹta. Síwáì ní ọ̀rẹ́ òun ní ẹni yìí, òun àti ẹ̀ lòun dẹ̀ ń jà, Mohbad ló record. Now, Sumo, Mohbad, Wùmí dẹ̀ ń sọ yìí pé ní ilé àwọn ìní issue yẹn ti ṣẹlẹ̀, ilé àwọn tẹ́lẹ̀ ní issue yẹn ti ṣẹlẹ̀. Meanwhile, nínú 3 second video yìí, estate, ilé tí Mohbad ń gbé tó fi kú, background ilé yẹn ló wà ní 3 second video. How come? Ṣé floor kankan náà nílé Mohbad tẹ́lẹ̀ tó ti kó kúrò àti ilé ẹ̀ tó wà ní Lẹ́kì ni?
Exactly. Ó lè jẹ́ kan náà àti mọ̀.
So bó ló ṣe jẹ́ síra wọn ṣe rí? Ẹ má jẹ́ ká parọ́ tanra wa. Gbogbo family Mohbad pátá, àti bàbá àti gbàtàwọ àti ìyá, kò sí anybody tó ń wá justice fún Mohbad.
Correct.
Ọ̀nà àti là látara kú Mohbad ní gbogbo wọn wá káàkiri. Meanwhile, ọmọ yìí ti ṣiṣẹ́, ó ti jẹ̀yà tí ó lè fi change ìdílé yìí kúrò ní tálíkà. Gbogbo wàhálà tọmọ yìí ṣe, á síjú yín kúrò ń bẹ̀. Owó ọmọ yìí tó yẹ kó jẹ́ ti yín, á sí ojú yín kúrò ń bẹ̀. Public lẹ wá rí láìlé lórí. Àwọn tó bí wa, wọ́n máa ń sọ̀rọ̀ pé bàbá mi sọ pé ó dọwọ́ ọmọ òun lọ́rùn. Ọmọ ní òní bàbá mi ó mà dọ́wọ́ ẹ lọ́rùn, ìyá mi ó mà dọ́wọ́ ẹ lọ́rùn. Ẹ rí i pé bàbá Mohbad ti ń ké pé ó dọ́wọ́ Mohbad lọ́rùn báyìí. Ó ti ń ké pé ó dọ́wọ́ Mohbad lọ́rùn níyì tó jẹ́ ìwọ̀ nílẹ̀ Yorùbá, ilẹ̀ abínibí tiwa. Òbí òṣì, òbí ìranù ló máa ń hùwà bẹ́ẹ̀. Ẹ wo ẹni tí à ń ṣàánú, tí ó ṣàánú ara ẹ̀. Gbogbo manipulation tí Cynthia jáde fún 2 days interview tó ṣe, tó manipulate bàbá yìí, bàbá yìí ò ẹ́ fà wá síta kó debunk kankan bẹ́ẹ̀. Yomi tí ò family mọ́ Mohbad, tí ò jẹ́ nú ogun Mohbad, tí ò tán mọ́ Mohbad rárá, tó dẹ̀ ń ṣe wàhálà pé níṣẹ́ ikú ọmọ yìí ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀. Yomi yẹn ni wọ́n wá dìde, ni wọ́n lọ wá debunk níyì tó jẹ́ pé ní anybody nínú public, anybody ṣẹ́ nínú public tó bá ṣe yí pé ní lóòótọ́, tó mọ̀ nínú ara ẹ̀ pé ní òun wá justice for Mohbad, ó gbọ́dọ̀ mọ̀ pé ní látòrí Bukky Jesse dórí York, kárí gbogbo group wọn pátá, anti-justice ni wọ́n. They are working for something else, not justice for Mohbad.
Are working for something else, not justice for Mohbad.
Ẹ jọ, brother mi, tàbí Bukky Jesse ti sọ lálẹ́, ó ní kí ni tòun láti máa wá justice.
Imagine.
Àbí láti máa wá ẹni tó pa Mohbad, láti máa wá ẹni tó pa Mohbad.
Slip of tongue nìyẹn. Wọ́n jí látọjú, àbí kí lè fẹ́ sọ? Wọ́n jí látọjú oorun ni.
Ó sọ ẹnu ẹ̀ láti gbọ́.
Mummy Mummy Aries, wọ́n jí látojú oorun.
Ó sọ.
Òótọ́ nú ẹ̀.
Ló jẹ́ kó sọ̀rọ̀.
Òótọ́ nú ẹ̀, Mohbad ló kó sínú òótọ́ nú wọn náà ń sọ jáde yẹn. Ah, wọ́n kọ́ sí bàbá yẹn lọ́pọlọ ni, wọ́n ń ṣe gbá ni, wọ́n ń fi nǹkan pamọ́ fún bàbá yẹn ni. Irọ́ pátápátá ni. Tínú bàbá gangan ni mo Joseph Alọ́ba ń ṣe, tínú Joseph Alọ́ba gangan ló ń ṣe. Yes. Èmi Jamiu ọmọ owó ni kókó, èmi Jamiu ọmọ owó ni kókó. Mo ti support ẹ̀ rí, mo ti jà fún bàbá yẹn rí bẹ́ẹ̀ nígbà tí mi ò mọ̀, but ibi tọ́rọ̀ dé yìí, tá a bá rò tọ́, tá a bá lè sọ, definitely gbogbo wa náà à ń parọ́ tanra wa, àwa justice. Ẹ bí Joseph Alọ́ba pé kí ni tó ń bò, kí ló mọ̀ ṣáńdẹ́rù bẹ́ẹ̀ ni àbọ̀wọ̀ tiẹ̀ gangan ò mọ́ nínú ikú ọmọ ẹ̀.
Thank you so much.
Tó fi ń sá káàkiri láti jẹta tán ti dákọ sómò. Ṣé àwọn tó rán sómò ọ̀hún, ṣé wọ́n ń tẹ́tì wọ́n náà ni, àbí bò ní sómò ẹ̀ sì jẹ́ tó ṣe pé ní òun ṣe ń jà fún ọmọ ọlọ́mọ tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀, tó jẹ́ yí pé ní àti la ọmọ ẹ̀, àti jẹ́ àti mú ọmọ ẹ̀, àwọn òbí ọmọ yìí náà ń fún ọmọ ẹ̀ lóúnjẹ, ọ̀dọ̀ wọn ló ń sùn. Ìyẹn Prime Boy, ọmọ ọlọ́mọ yẹn, ilẹ̀ lẹ́mọ̀ tí ẹjọ́ mọ́ lórí ó lẹ́mọ̀ bá kárí àìjẹ́ lẹ́sọ́ di wanted. Tọmọ yẹn bá rọ opportunity àti travel out lónìí, ẹ mọ nira tẹ́ ti fi sí ni láti má lè rí ibi fò jáde. Ìwọ bá bọ́ ọmọ tó mọ wàhálà táwọn òbí Prime Boy ṣe lórí ọmọ ẹ, tó mọ oògùn wọn tán là lórí ọmọ ẹ, ó mọ fẹ́ ó mọ fíjọ́ kan jáde fún Prime Boy yìí kó o fi sọ pé ní ọmọ yìí ò mọ kankan. Báwo ni Sómò ṣe jẹ́ tó fi ń dìbọ́ọ̀kì Sómò káàkiri fún gbogbo ayé? Ọmọ pásítọ̀, ṣebí pásítọ̀ ni wọ́n náà pera ẹ̀. Mohbad ọmọ ẹ̀ tá a dẹ̀ ń jà fún lónìí, ó jẹ́ kó clear sí wa pé ní ọmọ pásítọ̀ lòun lóòótọ́, àmọ́ òun ti wọnú ayé. Ọmọ pásítọ̀, àmọye pásítọ̀ gan tó ń hùwàkuwà, àmọye àfà tó ń hùwàkuwà, ìwàkuwà náà ló wà lọ́wọ́ wọ Joseph Alọ́ba yìí. Ṣé pásítọ̀ la máa pè yín? Because ibi tó bá yẹ kíyàn ti bá ọgbọ́n, tíyàn bá ti expect ọgbọ́n, tíyàn bá ń bá gọ́ bẹ́ẹ̀, a máa fọ́ ni lórí, a máa fọ́ ni lórí. Mr. Yomi, sẹ́wọ̀n pé mo ń sọ láti jó ni pé mú ìwà yìí, mú ìwà tó ń sọ yìí, tó ń pè yín, tó ń sọ yìí pé ní ẹ wo mọ kankan, ò mọ gbọ́, ò mọ àwọ, gbogbo ẹ̀ pátá irọ́ ni, plan ni. Wọ́n jọ mọ táwọn ń ṣe, wọ́n mọ ibi tán ń lọ. Mú ìwà tó jáde tó sọ fún wa yìí pé níyàwó wa ni, ó mọ tó sọ, ó mọ tó ń sọ. Àti mú ìwà àti Wùmí àti ya Mohbad, kò sẹ́ni bọ́ọ̀dì nínú wọn tó máa ní pé náà ò kí ń communicate. They are communicate. Bàbá Mohbad jẹ́ kó yé wa yí pé ní lẹ́yìn pípè tí Wùmí pò òun tó ń record ẹjọ́ yẹn tó ṣépè fóun nìkan náà ní ọ̀rọ̀ tí ìgbà tí Wùmí pè òun, kò ẹ́fà pè òun kó tiẹ̀ kí òun àbí kí ẹbí ẹ̀ tiẹ̀ pè òun. Wùmí dẹ̀ jáde síta, ó jẹ́ kó yé wa yí pé ní gbogbo gbà lòun àti bàbá ìjọ máa ń sọ̀rọ̀. Ọ̀tọ̀ ni tí bàbá yìí máa ń sọ fóun lórí fóònù, bàbá yìí máa ń bẹ̀ òun lórí fóònù, ọ̀tọ̀ ni ó sì máa sọ níta. Bàbá ọmọ dìbọn kẹ̀ pé òun pé Wùmí, Wùmí ò mọ̀ pé òun.
Joseph Alọ́ba, àbò wá síta kó sọ fún wa pé irọ́ ni Wùmí ń pa, kò pé ẹ ò pé ẹ̀jọ́ sọ̀rọ̀ ó rí ẹ̀ debunk. Ẹlẹ́lẹ́ni tí ń làágùn tó ń ṣe wàhálà lórí ọmọ ẹ láti jẹ́ kí òótọ́ tó ikú tó pa ọmọ ẹ kó jáde. Ah, so tọrọ àtibọ̀tán fún báyìí ṣá, torí wàhálà tí Mohbad ṣe lójú ayé ẹ̀ láti lè fi change background family ẹ̀, ìlágùn Mohbad yóò bí gbogbo ẹ̀yẹ bí Mohbad, yóò bí gbogbo yín pátápátá. Ẹ̀yin tẹ́ tẹ́ lè jáde, ẹ̀yin tẹ́ lè máa ṣe báyìí lẹ́yìn ikú ọmọ yín, ó yẹ káyé lè bí yín pé sẹ́yìn kò lọ́wọ́ náà inú ikú ọmọ ọlọ́mọ rí kan tó lè gbọ́ ọmọ ológo ara ológo lé yín. Ẹ wò ó, Mr. Yomi, nǹkan kan tẹ́mi ń sọ fọ́lọ̀ ni pé ní kọ́lọ̀ bá mi fi sọ ẹ̀ sọ yín torí irú ikú làwọn pípù yìí o.
Lọ́wọ́.
Eléyìí tí kò ní jẹ́lọ́sì o.
Lọ́wọ́.
Kò síbì kan láyé tẹ́tì máa bá owú tí àwọn olóyìnbó ń pè ní jealous, ibi tífẹ̀ẹ́ bá wà ní. Ẹni tá a nífẹ̀ẹ́ là ń jealous, ẹni tó nífẹ̀ẹ́ èèyàn ló ń jealous èèyàn. Tọ́rọ̀ bá ti di eléyìí, eléyìí tí kò ní jealous, kéèta mọ̀nàfìkì leléyìí.
Akọ ìlara.
Amọ́niṣe ni àfàmọ́niṣe ni aṣenitán bá ní dárò làwọn pípù yìí. Onílara ni wọ́n, oníkẹta ni wọ́n. Ọba tí máa ń gbé ní lékè oníkẹta yóò bá wa gbé yín lékè, yóò gbé gbogbo wa lékè wọn.
Àmín.
Àdàbí tá a bá jẹ nǹkan kan inú ogun Mohbad ló kù. Àdàbí tá a bá pàdé Mohbad rí ló kù. Àdàbí tí ẹ bá ṣe torí Mohbad la fi ń ṣe wàhálà lọ́sàn-án lóru yìí ló kù. Àṣẹ ìwà justice lẹ́wà ń dààmú wa látijọ́ yìí. All I want is ikú tó pọmọ mi, ikú tó pọmọ mi. Ẹ wá rẹni tó dìde fún yín láti wá ikú tó pọmọ yín, ọ̀hún náà lẹ́ tún tákù. Ẹ tọrọ àti bọ̀tọ́.
Ẹ tí ẹ wò ó pé ohun tí Mr. Muyiwa yẹn ṣe, is it not enough for even the baba to say, why would kílẹ̀ tẹ máa ṣerú nǹkan báyẹn fún Yomi Fabiyi àti NGL ní tó ń ṣe? He did not
Mami, you don't understand. Baba mọ̀ pa kínní. I don't know why you don't seem to understand. They all work together. Baba is not a old age. He's only 50 something years old. He knows what he's
Wade, Baba know everything.
I know.
Baba knows everything. Stop. Don't waste your time.
Don't worry yourself. Baba know every goddamn thing.
I know, I know, I know.
Kò sí tí mo kò sí tí mo ìwá ṣe.
Ẹni tó bọ́ta Lórí ẹbí lẹ́ni, it started with Mr. Yomi parọ́. Tẹ bá Google fóònù yín sìn pé Aloba family deny oppose Yomi Fabiyi protest, ẹ lọ wo date tí wọ́n ti issue statement jáde pé wọ́n fẹ́ kí n protest ní court ní Kòròdú.
Because I saw it myself. Because me, I don't talk until I see every.
MFM. Ah, MFM tó wà lórí kọ́. MFM. MFM ti wà lórí kọ́.
MFM. Oh, Lord have mercy. Lord. MFM, you're on a call o. Ah, wow. Long way. Ah, it's been 3 minutes.